We'll be joining Fatima. Stay with me.
Hello everyone, you are welcome to another edition of Talents of the Week. I am Fatima Ayanwale. My guest for today is a poet. He writes poem popularly known as Ewi in Yoruba land. He is no other person than Jolayemi Rotimi, popularly called Oba Akewi. You are welcome to the show, sir.
Thank you, ma'am.
So can you please introduce yourself to everyone out there?
All right. Jolayemi Abiodun Rotimi is my name, popularly known as Oba Akewi. I am a broadcaster. I'm a poet. I am an artist, and etc.
This Ewi talent of yours, this your Ewi talent, is this something that someone can learn?
Yes, definitely. I told you I trained so many people.
Okay.
I have a lot of people that by the time you see them, talk of a guy at Ibadan now, we call him MC Noodles. If you see him, you will ask him that where do you learn this? And I was the one that trained him.
We hear that you were arrested and jailed sometimes this year. Why were you arrested?
I was not jailed. Anyway, let me. I was arrested, but I was not jailed.
Okay.
I released an album because I used to do series of Ewi like that. Talk of I used to produce a Christian poem, secular one, and satiric one, where I do talk to government.
Wow.
Whenever I discover any illicit acts, when I talk to them that it shouldn't be, it shouldn't be. So I actually released that album. I mean, I actually produced that album, but I've not published the album.
Okay.
I've not published it. I don't know how it get out. So, but at the same time, I was arrested and I was taken to FCID Abuja, to see the IG, the AIG, and all that. And I was detained for about 47 days. Though I eventually carried them to court, and I was bailed at the court.
Okay. Okay. What is your advice for the up and coming ones?
My advice for them, the advice I have for upcoming ones is that they should not be faster than their shadow. You understand? They should not be faster than their shadow. Whether we like it or not, if you have talent, your talent will take you to somewhere you do not even expect. Your own is to continue with what you have. Your own is to continue to do it in a different way. So do it, make a lot of research, do it in such a way that people will appreciate you, do it in such a way that people will like it, people will be interested in what you are doing. So don't, because you have not been there and be looking for a way. Many people, they will go and be doing all kind of things, go to this place, go to that place, just because they want people to know them. No, don't do that. Work, and God will definitely bless the work of your hand. Ẹni tẹ́lẹ̀dùmarè ọba bá dá sáyé, ó bá kọrin ọpẹ́, kò lẹ́jọ́ nú rárá. Olúwa ọba, mo dúpẹ́, mo gbé ọ̀gá. Adùn kí adùn kì, ó ní kíkí àkìkì tán, ọba tó lágbára púpọ̀ tó pọ̀jù pọ̀jù. Èmi náà kọ́ o, èmi náà kọ́ o, Ọlọ́run ọba mi ni, ọba tí ń gbénú ọlá sọlá, ọba tí ń gbénú adélébọ̀ ṣògo, ọba mi àgbà ọ̀gbàgbàgbà gbogbo àwọn àgbààgbà, ọ̀gbágbá ni ọ́, agbá gbogbo alágbára mú tẹ̀mítẹ̀mí, Elédùmarè, ọba dé gbogbo alágbára mọ́nú agolo, ọba bẹ̀rẹ̀ ọba òpin, akìlọ̀ kó tó jàjà mọ́ jẹ̀bi ẹni, alágbára láyé tí ń fa alágbára lágbára kálágbára ó lu agbára, títí ń fi agbára gbàgbára lọ́wọ́ alágbára, lọ́jọ́ tálágbára bá lu agbára kágbára, Èdùmàrè tó tóbi púpọ̀ tó pọ̀jù pọ̀jù. Ọba tó pè mí o, tó ní kí n máa kọrin ewì káàkiri àgbáyé, Ọlọ́run ọ̀gá ògo ni, èmi ó sì mọ yìn ọ́.
Ọba tó tóbi púpọ̀ tó pọ̀jù pọ̀jù. Kò sóhun tó ṣẹlẹ̀ láyé tí ò ṣẹlẹ̀ rí. Fẹ́ni tí ò bá mọ̀, èmi gan lọ́ba akéwì táwọn èèyàn ìlú ń wí. Ẹni tí wọ́n gbé lọ sí gbòòrò Àbújá ṣe bẹ́mi gan ni. Ojú tí ò bá rí mi rí, ẹ ti rí mi lásìkò tá a wà yìí. Èmi ni wọ́n gbé o. Èmi gan lọ́ba akéwì náà.
Thanks so much, sir. Wow, that's really interesting. So this is where we call it a day on today's show. I am Fatima Ayanwale. Till some other time I come your way, stay blessed.
That was a beautiful one from Fatima. It was so lovely to see them doing their thing. My name is Queen Fisayo Aderemi, and that would be all for today. See you next week when I get to tell you about the week again. Bye.